Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ̀yin má tún gọ̀ yàtọ̀. Ṣé ẹ rí nínú eré àgbéléwò yìí, àtọkọ àtìyàwó, gbogbo wọn pátá ni wọ́n gọ̀ yàtọ̀. Wọ́n ní ẹni tí wọ́n ń tì tí ò bá gbọ́n, ẹni tó ń tìyàn mọ̀ wípé ẹ ìkà ló ń ṣe. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, Dirty December ni mo gbé wá fún yín látòrí ìkànnì Ọmọborty Entertainment Studio. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ìbẹ̀lẹ̀ tí máa rí wò lóní kíkún. Ẹ ṣe rí eré àgbéléwò yìí wà fún àwa ìyàwó ilé tó jẹ́ wípé outside still dey for our eyes, àbí tó jẹ́ wípé on innocently a mọ nǹkan tí àwọn nǹkan yìí tó máa ń dálẹ̀, bí ká máa sọ pé a ṣì ń bá ex wa sọ̀rọ̀, ex, ex, ex. Nígbà tó ti gbọ́ ex, nǹkan tó ti kọjá ni, ó ti kọjá nínú ayé ẹ̀, pé ẹ kó tún ṣe kí ni, kò yẹ kó tún padà síbẹ̀ mọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, láì ní dènà pẹnu, ẹ jẹ́ ń sáré dárúkọ àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Bọ́láńlé Nínálowó, Bíọ́dún Ṣófúyì Ọlábíyì, ẹ̀bọ̀n Bíọ́dún Ọ̀kẹ́owó, Kenny George, Jigan Bàbá Ọjà. Ṣé rí Jigan for this movie? The guy get ṣoko for head. Wèrè wèrè ayé àtọ̀run ni òun ni Jigan nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, Madam Ṣàjẹ wà ń bẹ̀, àwọn ọmọ mi wà nìyẹn. Ṣé rí eré àgbéléwò yìí, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́ fún àwa tá a ti wà nílé ọkọ tó jẹ́ pé bóyá ẹ ṣì fresh ni àbẹ tí ó dùn ni, àbẹ ẹ wá padà pàdé ẹni tẹ́ ti fẹ́ sẹ́yìn. In fact, kẹ́ ẹ rí látọ̀kan báyìí, no greet am, ẹ má kí, because tó bá ti di pé kíkí ló máa di kú ọjọ́ mẹ́ta, fún mi nọ́mbà. Tó bá ti di oní ní nọ́mbà gbígbà, tó ti di pé ẹ ti ń lọ kíra yín lé, the something go ṣẹlẹ̀ o. Ṣé wá rí, tẹ́ bá ń gbọ́, ẹ̀yin má tún gbọ́ yàtọ̀ o. Dirty December yìí náà ní December òṣì tó máa ń ṣe kiri yìí náà ni òun ló kó bá ilé ọkọ tó wà tó jẹ́ pé ó ń gbádùn jẹ́rẹ́jẹ́, ọkàn ẹ̀ balẹ̀. Ṣé rí nǹkan tẹ́mi rí ni wípé tẹ́ bá ń gbọ́, ẹ̀yin má tún gbọ́ yàtọ̀ o. Àǹtí Bíọ́dún, wọ́n gọ̀ nù eré àgbéléwò àǹtí Ọmọborty mi tó sọ bẹ́ẹ̀ wà mọ́, wọ́n gọ̀, wọ́n fẹnu họra. Tẹ́ bá ń gbọ́, wọ́n dà mí àpò. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rọ́kọ náà, ìyẹn oṣé ọmọ Bánkẹ́, àwọn náà wọ́n ṣàǹgbétọ́ díẹ̀, torí pé tí ò bá ṣe pé wọ́n ṣàǹgbétọ́, ìyàwó ilé ẹ̀ ń fún ní ààyè pé kó lọ ṣe Dirty December party ń ta láì ṣe single tó ṣì ń wọkọ̀. Ìyàwó ilé ó fẹ́ lọ fún Dirty December nìyẹn, ìwọ ò tún wá tẹ̀lé, ìwọ tó jọkọ, ibẹ̀ ló ti ṣàgbákò o, ibẹ̀ ló ti kàn àgbákò. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, nígbà tí ẹ wá tún wá lọ sí ọ̀dọ̀ ex yẹn, ìyàwó àǹtí Bọ̀tí, ọmọ Bọ̀tí, tí wọ́n lọ sọ́dọ̀ ex, ex ní Nínálowó, tí ìyẹn ti ń gbé Bible tó ń bẹ́ẹ̀ mi náà ṣe rí bó ṣe ń na Bible yẹn sókè. Ọkọ mi sọ pé Bible ò ní sójà colour yìí, èmi ò rí Bible tó ní army sójà colour kìíní báyìí. Ó ṣáà ń nà sókè tí kinní kan Bible ó ti nà sókè, ó ti nà sókè. Bible lọ fi gba pátánì àǹtí Ọmọborty. Nígbà tí ó wá ṣe bẹ́ẹ̀ tán, ó lóyún. Ṣé ẹ rí ọ̀rẹ́ tí ó ń advice àǹtí tẹ́nu wọn mú kan báyìí, òun ọlọ́ṣẹ́ ọ̀rẹ́ tí wọ́n advice Ọmọborty. Èmi ti mọ̀ pé irú advice olórí burúkú wo lélẹ̀, olóyún, ó wà nílé ọkọ, ó ní kó tún máa sọ fún ex yẹn pé òun lóyún, wípé mo mọ̀ wípé lady yẹn mọ̀ọ́mọ̀ ṣèkà fún ọ̀rẹ́ ẹ̀ ni, pé ó mọ̀ọ́mọ̀, torí wípé kò sí, ó máa di wàhálà. Ex ò lè gọ̀ títí títí kó sọ pé òun máa gbójú kúrò ńbẹ̀. Ṣé wàá rí ọmọ ìbejì lọ́wọ́ ọmọ yẹn, kẹ́ tún máa wá wò, ọkọ ló wá lóyún, ó ṣáà jẹ, ó ṣáà rún un láìfọ ìwé tó fẹ́ gbà kò rí gbà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, mo ti bàyẹ̀ kí n sọ fún yín pé ìlú òyìnbó ni wọ́n ti ṣe eré àgbéléwò. Ó dẹ̀ is up to standard, wọ́n ṣe ó tó standard, torí wípé ẹ mọ̀ pé tó máa ṣeré ní abroad bẹ́ẹ̀ yẹn, èròjà wọn kì í pé, àmọ́ nínú eré àgbéléwò yìí, èròjà ẹ̀ pé dáadáa. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, tẹ́ bá wo December party, ẹ ní regret ẹ, ẹ máa kọ́gbọ́n, ẹ máa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbárùkù ti àǹtí Ọmọborty, àwọn òṣèré wa nígbà yẹn nìyẹn tó jẹ́ wípé wọ́n mọṣẹ́ wọn níṣẹ́. Ẹ̀yin tèmi, tí bá ní kí n rate eré àgbéléwò yìí, máa fún ọ ní 7/10. Wọ́n gba 7 nínú 10 torí wọ́n try, wọ́n ṣiṣẹ́ wọn. Ẹ̀yin tèmi, àní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ẹ̀yin ni àǹtí Ọmọborty nínú eré àgbéléwò yìí, kí lẹ máa ṣe? Ẹ jẹ́ ká mọ̀ nínú abala ìrántí yẹn, comment section. Eré àgbéléwò yìí ó ní apá kejì. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin tèmi, ẹ bá mi like fọ́nrán yìí tí yín máa dáa. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, èmi á máa ní pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ní ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ó dàbọ̀.